Lizzy, níbo ló ti rówó? Cocaine kan ló ń ta ni. Jọjọjọ, ṣé ká tú?
Ẹ̀yin tèmi, ẹ kú dédé ìwòyí, ẹ kú àsìkò yìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin èèyàn, wàhálà ńlá tún ti dé o. Ẹ̀yin èèyàn mi, nínú fídíò tí ẹ̀ ń wò lónìí yìí, àá ọ̀rọ̀ pọ̀ gan ni nínú ìwé kọ́bọ̀ fídíò yìí. Ẹ̀yin èèyàn, ẹ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí ó ṣẹlẹ̀ nínú fídíò yìí, nítorí nínú fídíò yìí lẹ́ ó ti máa mọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa Lizzy Anjorin. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa ká lọ.
Níbo ló ti rówó? Cocaine kan ló ń ta ni. Lizzy Anjorin, oògùn tó pè mí ò tí ì l'accident ni, kò ní yẹ. Ọlájíre Scott máa jóná. Ọlájíre Scott máa jóná. Ọlájíre Scott máa jóná. Gbogbo ìdáwọ́lé Lizzy Anjorin àdọ̀bù. Gbogbo agbára tó bá ní, gbé wá. A fi kanra wa. Dàbí tí n bá ṣèkà fún ẹ rí. Zimama, orí àwọn ọmọ ẹ ló máa yí. Zimama, ìwọ ló máa ní accident. Zimama, orí gbogbo ọmọ márààrún, gbogbo ìkúnlẹ̀ tó bí, gbogbo ìkúnlẹ̀ tó bí, gbogbo orí àwọn ọmọ ẹ ló máa yí. Orí àwọn ọmọ ẹ ló máa yí. Zimama, gbogbo ọmọ tó bí níwájú òrùn tó dúró níwájú mi báyìí, orí àwọn ọmọ ẹ ló máa yí. Wàá fojú sunkún ọmọ, Zimama. Wàá fara gbàwé ọmọ. Orí àwọn ọmọ ẹ ló máa yí. Orí àwọn ọmọ ẹ ló máa yí, Zimama. Orí gbogbo ọmọ tó bí láyé ló máa yí. Ọ̀rọ̀ èpè fún èpè. Ẹ̀yin lẹ kọ́kọ́ fi ọmọ mi sínú pósí, mi ò sọ̀rọ̀. Zimama, orí àwọn ọmọ ẹ ló máa yí. Zimama, gbogbo ìkúnlẹ̀ tó bí ló máa yí. Gbogbo orí ọmọ tó bá bí ló máa yí. Gbogbo ẹnikẹ́ni tó bá wá ṣe iṣẹ́ ìfún ẹ, ẹni náà àdókù. Torí bó ṣe bí náà lèmi náà ṣe bí. Orí àwọn ọmọ ẹ máa yí. Zimama, orí àwọn ọmọ ẹ máa yí. Zimama, àwòrán yìí, èèyàn tó wà bí, orí àwọn ọmọ ẹ máa yí. Zimama, orí àwọn ọmọ ẹ máa jẹ́ lọ sí péjì ẹ. Ẹ máa wọn picture ẹ wo. Orí eléyìí náà máa yí. Orí Lizzy Anjorin, orí ẹ máa yí. Ògùn á fi ẹ̀jẹ̀ Lizzy Anjorin wẹ̀, á fi ẹ̀jẹ̀ Florida wẹ̀, á fẹ̀jẹ̀ Rotimi wẹ̀. Tó Zimama, ìwọ àti ọkọ ẹ, orí àwọn ọmọ yín máa yí. Zimama, orí ẹ máa yí, ọkọ ẹ máa yí lórí. Mọ́tò á lọ yín pa, ilẹ̀ á mu ẹ̀jẹ̀ yín, ilẹ̀ á mu ẹ̀jẹ̀ àwọn ọmọ ẹ. Gbogbo orí mọ̀lẹ̀ tó ló gbé àwọn ọmọ mi lọ, tó gbé mi lọ, irú mọ̀lẹ̀ yẹn á pa ẹ́. Babaláwo tó ń ṣiṣẹ́ fún ẹ, wá wá bí babaláwo tó ń ṣiṣẹ́ fún ẹ, babaláwo náà á jóná, iná jó yín. Ta ló ń bá ṣe? Orí àwọn ọmọ ẹ máa yí. Wàá fojú sunkún ọmọ, wàá fara gbàwé ọmọ. Zimama, ìwọ àti ọkọ ẹ dòkú. Mo ní mi ò bá ẹ ṣe, ẹ fi mí lẹ̀. Tí n bá ṣe show mi, o lẹ́tọ̀ọ́ láti gbé, mo ti sọ yẹn. O lè post me anywhere, it's okay, it's okay, but lórí irọ́ àti èpè, mi ò fẹ́. Ó ló máa gbé mi lọ sọ́dọ̀ bàbá Ìjẹ̀bú. Bàbá Ìjẹ̀bú ò tí ì kan apá ni, kò ní yẹ Zimama. Lizzy Anjorin, oògùn tó pè mí ò tí ì l'accident ni, kò ní yẹ. Ọlájíre Scott máa jóná. Ọlájíre Scott máa jóná. Ọlájíre Scott máa jóná. Gbogbo ìdáwọ́lé Lizzy Anjorin àdọ̀bù. Gbogbo agbára tó bá ní, gbé wá. A fi kanra wa. Dàbí tí n bá ṣèkà fún ẹ rí. Kí ni mo sọ? Mo lẹ́ má mock obìnrin tó bá kúrò nílé. Nǹkan tí mo sọ ń jọ yẹn nìyẹn. Zimama ó bẹ̀rẹ̀ sí í ṣépè fún mi, ó bẹ̀rẹ̀ sí í ṣépè sọ mí. Ṣé wọ́n ló lágbára ni? Gbogbo bó ṣe ń rò sí mi, ó ti ré sórí eléyìí. Gbogbo ọ̀rọ̀ tó bá sọ sí mi, ó ré sórí eléyìí. Kí ló dé? Ẹ tí ì ṣètò ni. Àwọn nǹkan tó ṣe fún mi kọ́ leléyìí ni. Bí wọ́n ṣe mọ̀rọ̀ sọ náà lèmi náà ṣe mọ̀rọ̀ sọ. Bí wọ́n ṣe mọ̀rọ̀ sọ náà lèmi náà ṣe mọ̀rọ̀ sọ. Àjọ mọ̀rọ̀ sọ ni. Ó ò ní sọ̀rọ̀ kó fi ọ̀rọ̀ pa mí. No! Mo ti ṣiṣẹ́ nínú sáré bí mo ṣe ń bọ ibi tí mo ń bọ̀, cemetery ground. Ó ò lè máa sí ọ̀rọ̀ kó máa parọ́ mọ́ mi. No! I say no to lies.
Mo dákẹ́. Ọ̀rọ̀ Facebook ó di ọ̀rọ̀ court tí mò ń lọ court. Owólabí, já kúrò lórí péjì mi. Àbò fẹ́ fojú sunkún ọmọ ni, ìwọ lọ sẹ́wọ̀n ni lórí ọmọ, lórí nǹkan tó ṣe tó mọ̀. Mi ò jalè, mi ò ṣe kókè bí Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, mi ò wọ́kẹ́ oníke, mi ò ṣe scam. Lizzy, níbo ló ti rówó? Kókè nǹkan ló ń ta ni jọjọjọ. Ṣé ká tu? Níbo ló ti rówó? Kókè nǹkan ló ń ta ni. Díẹ̀ máa mú díẹ̀díẹ̀ o. Ta ló ń bẹ̀rù yín náà? Ẹ tí ṣètò ni. Kí ló tún kù tẹ́ fẹ́ ṣe? God Abọ́sẹ̀dé, ẹ má comment, ẹ má bá tiyín lọ. Ẹjọ́ mi ò ṣe give away lẹ́nu. As a matter of fact, give away tí wọ́n suspension ti 2080. Ẹ má lọ, ẹ jọ, ẹ gbá. Ta ló send? Ta ló ṣe lè fún mi? Àwọn wo ló ṣe? Àwọn wo ló ṣe? Àwọn wo ló ṣe léyìí? Bàbá Tolúkẹ́ tó pè mí kẹ́ tó máa gbàdúrà fún mi, àwọn wo ló ṣe léyìí? Ẹ sábọ̀dọ̀ lẹ́tọ̀ọ́ láti ṣépè fún mi láyé. Mi ò ṣẹ́ni tí èpè ń ṣẹ́. Ẹ sábọ̀d máa bá ẹ fínra bí abẹ̀bẹ̀. Tó bá lọ sókè, mo lọ sókè. Tó bá lọlẹ̀, mo lọlẹ̀. Máa jẹ́ kó mọ̀ pé ó jura wọn lọ, ó sì kí n gbá kan jù kan lọ. Àní West Grace ọmọ Akínwálé Oríọlá farm lẹ́gbẹ́dá, wọ́n lè gbé ọmọ tiẹ̀ ṣépè kí wọ́n tún sì máa sọ lánàá kí wọ́n dákẹ́. Ṣé wọn pé wọ́n ti bímọ? Ìjọ tó bá ti bímọ, tó bá ti ń fọ ọmọ tiẹ̀ ṣépè, tó bá ti ń gbé ọmọ ẹ̀ ṣépè, ẹ̀ Akínwálé, mo mọ daddy ẹ̀, pásítọ̀ ni. Tó bá ti ń gbé ọmọ ẹ̀ ṣépè, ìwọ jókòó síbẹ̀, sọ pé èpè yẹn da, kó máa ṣẹ́ mọ́ ẹ lórí. Bí Àbíkẹ́ olórí burúkú ó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú mi nìyẹn 2019. Mi ò mọ̀ bóyá mo wà láyé, mi ò mọ̀ bóyá mo wà lọ́run tí mo fi lose ọmọ lórí dídákẹ́ yìí náà ni. Victor King àtún support Genesis, I support Genesis. Mi ò fẹ́ Genesis, mi ò mọ̀ nǹkan kan pẹ̀. Ètú bẹ̀rẹ̀ pẹ̀lú mi, ẹ ṣe tún wá parọ́ mọ́ mi nìyẹn. Ìgbà tí mo bí àwọn IY squad o, kí ló dé tẹ́ ṣe gbọ́ ọmọ lọ́wọ́ mi, tẹ́ ṣe petition? Ó gbọ́ nǹkan tó ń sọ. Wọ́n ní wáyé tèmi ṣe gbàdúrà fún Florida. Nǹkan tí mo ṣe ṣubú lórí chair ǹjọ́ yẹn pé ìwọ tí mò ń jẹ̀yà fún, mo tún wá padà gégùn fún mi. Lizzy Anjorin olóògbé orúkọ mi lọ sóògùn fún ọjọ́ 2. Lizzy, Lizzy, mo ṣàbíamọ.
Tó ẹ̀yin tèmi, ẹ ṣáà ti gbọ́ àwọn ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ nínú fídíò yìí. Ẹ ti gbọ́ àwọn àṣírí èyí tí arábìnrin yìí tú nípa Lizzy Anjorin. Ẹ̀yin èèyàn, ǹjẹ́ rò wípé òótọ́ ọ̀rọ̀ ni arábìnrin yìí sọ nípa Lizzy Anjorin? Àá, ẹ̀yin èèyàn, mẹ́wàá ń ṣẹlẹ̀, oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀. Tí ẹ bá rò wípé arábìnrin yìí ń sọ òtítọ́, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká pàdé ní comment section kí a lè sọ̀rọ̀ nípa ohun tí ẹ lérò lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Wọ́n á rán Zimama jáde lé mi kó máa ṣe ṣòfò.